Lọ sí Ìjẹ̀bú Òru, ẹ lọ dárúkọ ọmọ Adéyẹmọ níbẹ̀. Kí ni bàbá yẹn sọ fún yín? Wọ́n gbọ́nà ẹ̀yìn wá sí ẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n fọ ọpọlọ yẹn dáadáa, wọ́n gbọ́nà ọ̀dọ̀ ẹ wọlé, wọ́n gba ọ̀nà ọ̀dọ̀ rẹ wọlé sí ẹ kó rí bẹ́ẹ̀. Má jẹ́ ń tàn ọ́, wọn ò lè fi wọn ní ìkankan. Wọ́n ti mọ̀ yí pé ọ̀dàlẹ̀ ni wọ́n gbọ́dọ̀ ẹ wọlé ni.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ìgbà tẹ́ ẹ wá wá sí orílẹ̀-èdè yìí, tẹ́ ẹ fẹ́ rúbọ nínú igbó, tẹ́ wá ní kí wọ́n lọ pè mí, ẹ fẹ́ rúbọ fún Tinubu. Ẹ lè rúbọ nílẹ̀ Yorùbá àbí Nàìjíríà mọ́. Ẹ wá rúbọ pé ní kí Tinubu kó lè bá a dórí oyè. Ẹ wá ń gbanú igbó lọ́nlẹ̀ yìí. Ẹ̀yin wòlíì èké, ẹ̀yin wòlíì èké, ẹ̀ ń gbanú igbó lọ. Ẹ wá ní kí wọ́n wá pè mí, ẹ̀yin ó fún mi ní nǹkan tí wọ́n ń pín. Kí lẹ̀ ń pín? Ẹ̀ ń pín ìpọ́njú, ìpọ́njú tí ó ṣẹlẹ̀ sọmọ yín lọ́la lẹ̀ ń pín. Ẹ wá ń pè mí kájọ lọ ṣàdúwà pẹ̀lú màálù dúdú mẹ́ta, kéèmí tẹ̀lé yín kálọ lórílẹ̀‐èdè yìí. Ẹ fẹ́ gbàdúrà fún Tinubu. Àwọn ò ní àfẹ́ Tinubu. Tinubu ṣe tiẹ̀ lọ́tọ̀, káwa náà ṣe tiwa. Àgbàdúrà ibi fún, ṣùgbọ́n kólúkálùkù dá dúró. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń pèpè ní ẹjẹ́ á lọ, wòlíì níyín, ọmọ Yorùbá níyín. Òun náà mo ní àwa ọmọlẹ́yìn Ìgbòho leléyìí, àwa ìsọmọlẹ́yìn Tinubu. Sunday Ìgbòho la síwájú tiwa. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ rò bí bóyá àwọn omíyalé àǹkó ni tẹ́ wá ń bá ni tẹ́ ẹ̀ fowó tù lójú. Àwa yàtọ̀ fún àwọn tẹ́ ẹ̀ fi owó tù lójú. Bá àbá lówó, a ní ìfọ̀kànbalẹ̀, ẹ̀mí mímọ́ ń bọ̀ wá, ẹ̀mí mímọ́ yan aláàánú tó yan olóore tiwa. Kì í sowó ìbànújẹ́ yín, kì í sowó ẹkún yín tẹ́ ẹ̀ ń gbé káàkiri. Gbogbo ilẹ̀ Nàìjíríà kò tó ń rúbọ mọ́, àbí wọn ò fún yín láàyè láti rúbọ mọ́? Ẹ lọ bèrè mi dáadáa. Onílù òfin òtú bá ní wòlíì onílù òfin òtú, ẹ fẹ́ tẹ́ ẹ sì tẹ́ pẹ̀lú àṣẹ ti Ọlọ́run. Kẹ́ ẹ múra sí gbogbo àwọn tán rán yín níṣẹ́ yẹn. Gbogbo yín, Ọlọ́run á fà yín ya ni, Ọlọ́run á fà yín ya. Gbogbo yín tán rán yín níṣẹ́, Ọlọ́run á fà yín ya. Òjò ìbínú Ọlọ́run yóò rọ̀ sí yín lórí. Kí ló kan tèmi àti yín? Kí ló pa ìtàn ajá àti kíní pọ̀ láti bo síbo? Tẹ́ ẹ̀ bá fẹ́ gbẹ́kú oúnjẹ, bá tó pe nọ́mbà mi, àrà ó san pa yín. Ẹ̀yin oníjẹkújẹ wọ̀nyí, ọmọ àlè ni ò ní fẹ́ kí orílẹ̀-èdè Yorùbá dúró. Onítìrí now, gbogbo èrò Onítìrí máa gbọ́. Dúpẹ́ Onítìrí, gbogbo èrò ibi tó ń gbà lórí Sunday, ṣé bọ́ bímọ ọkùnrin, bí Olúwa ti ń bẹ, orí ọmọ rẹ ọkùnrin ló ń lọ. Gbogbo èrò ibi tí Dúpẹ́ Onítìrí ń gbà lórí Sunday ọmọ Adéyẹmọ, orí ọmọ ẹ ló ń lọ. Ọmọ rẹ yóò fi ìnira lólé ayé yìí. Onítìrí, Onítìrí, wọ́n á rán ọ wá láti inú òkùnkùn wá sí àárín wa láti wá dá àárín wa rú. Ìwọ náà sì lọ́mọ ẹ̀yìn. Ìgbà àwọn ọmọ ẹ̀yìn rẹ wọ́n ní òpònú ni wọ́n. Ó ti dì wọ́n ní pápá mọ́ra. Onítìrí, bí ayé bá ń jáyé, Onítìrí, bó o ṣe dàrin àjọ Yorùbá rú, àwọn ọmọ rẹ ò ní ní ìsinmi tó fi wọlé sùn. Níbo ló ti wá, Onítìrí? Bí ayé bá ń jáyé tí ọ̀run jọ̀run tó fi wọlé sùn, ó máa tẹ́ káàkiri ni tó fi wọlé sùn. Ìran ọmọ rẹ kò sí ní níyì lórí èpẹ̀ tí wọ́n fi wọlé sùn. Bí o ṣe ń sátà bàbá Akíntóyè, ọ̀run máa sátà ọmọ rẹ. Àdàbí lókù tó bá bí ọkùnrin, àdàbí lókù tó bá bí ọkùnrin. Onítìrí, àdàbí lókù. Onítìrí, gbọ́ tèmi. Àwọn tó bá ní fídíò yìí, kán bá mi send ẹ̀ sí ọ, Tá bá ń wọ àwọn obìnrin, ìbànújẹ́ obìnrin lọ jẹ́ láàrin àwọn obìnrin Onítìrí. Ó mọ̀ pé àwọn olóṣèlú tó ń ṣẹ́ fún ọ ní 29 ó fẹ́ gbàjọba. Ìwọ àti àwọn olóṣèlú ẹjọ́ pàdípọ̀ ni kẹ́lẹ́ bá mú olóyè Sunday Igboho kẹ́sìn bàbá Akíntóyè. Ìmọ̀ rẹ ni láti mú Sunday Igboho àti bàbá Akíntóyè. Ọlọ́run ní fún ọ ṣe. Gbogbo ìmọ̀ ibi tó ń gbèrò lórí Sunday Igboho, lórí ọmọ rẹ, lórí rẹ ló ti máa dáhùn. Àdàbí lókù tó o bá finú bímọ. Onítìrí, àdàbí lókù tó o bá finú bímọ. Gbogbo èrò ibi tó ń sọ, tó sì ń gbà fún olóyè Sunday Igboho àti bàbá Akíntóyè, orí rẹ ni ó ti máa dáhùn. Àdàbí lókù tí òòrùn ò bá yọ lókè lókù. Àdàbí lókù tí òṣùpá ò bá yọ, tí òòrùn tí bá sì ràn, bí òjò bá sì rọ̀ lókù. Níwọ̀n ìgbà tí kíní ti ṣẹlẹ̀, wo ibi máa ṣẹlẹ̀ nínú èrò Onítìrí. Dúpẹ́ Onítìrí, ibi tí tó bá wà, ara ò mọ̀ ní ọ ni. Ìpàdé tẹ́ lọ ṣe, ọmọ ogun tó lọ ṣàjọ láti fi kó bá Sunday ọmọ Adéyẹmọ àti bàbá Akíntóyè, wo bí Olúwa ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀ ṣe wà, aṣọ ìyẹ́ ti ya Onítìrí. Ìwọ àti àwọn olóṣèlú Gbàjàbíàmílà ẹjọ́ ṣèpàdé ni. Àwọn olóṣèlú rán wá sáàrin Yorùbá láti wá dà wó ọ̀run oníjẹ́ onísìnmi tó fi kú. Só yẹ kó rí bẹ́ẹ̀? Gbọ́ mi lónìí, bí Olúwa tí ń bẹ, o máa tẹ́. Só yẹ kó rí bẹ́ẹ̀? O máa tẹ́ nílùú rẹ, o máa tẹ́ nílẹ̀ Yorùbá, o máa tẹ́ ní Nàìjíríà generally. Aṣọ yìí máa bọ́ lọ́rùn rẹ. Só yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ wá ń gbìmọ̀ ọ̀tẹ̀, ẹ ń gbìmọ̀ ọ̀tẹ̀, ẹ ń dáná ọ̀tẹ̀, ẹ ń ṣèpàdé ọ̀tẹ̀. Ìkọ̀ọ̀kan lẹ máa túká, ìkọ̀ọ̀kan lẹ máa túká, ọ̀run máa tú yín ká. Gbogbo ìpàdé tẹ̀ ń ṣe, kí ni àbábọ̀ ọbẹ̀? Ẹ ti yàn àwọn ológun láàrin yín, ẹ ti yàn adelé president láàrin yín, ẹ ti yàn àwọn senator láàrin yín, ẹ ti yàn councillor láàrin yín. Ẹ fẹ́ lo Ìbàdàn ní olú ìlú. Ẹ fẹ́ lo Ìbàdàn ní olú ìlú. Onítìrí, gbogbo plan rẹ nìkan lọ mú Sunday ọmọ Adéyẹmọ. Ìwọ àti Tinubu, gbogbo plan àti Gbàjàbíàmílà, gbogbo plan olóṣèlú tí ẹ̀ ń lò. Ọní 29 lẹ́fẹ́ gboyè, lẹ́fẹ́ yan adelé. Bí ìran bàbá rẹ bá ṣerú ẹ̀ rí, ó dijọ́ náà ná. Onítìrí, bí ìran bàbá bàbá rẹ bá ṣerú ẹ̀, bí ìran ìyá ńlá ìyá rẹ bá ṣerú, ó dijọ́ náà ná. Mò ń dúró dijọ́ náà fún ọ. Kábíyèsí Ọlọ́run Olódùmarè. Ẹ wá mú ẹni tó ń bọ̀ tí gbogbo ayé gbé sókè, ẹ wá yẹ̀ lẹ́yìn ọmọ Adéyẹmọ. Ẹ ti bẹ́yìn lẹ padà lẹ́yìn Sunday ọmọ Adéyẹmọ, Ọlọ́run ò padà lẹ́yìn Ìgbòho. Ṣé bẹ́ẹ̀ èèyàn ló padà lẹ́yìn rẹ̀? Ṣé bẹ́ẹ̀ èèyàn ló padà lẹ́yìn? Ọlọ́run ò padà lẹ́yìn Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho sá. Ẹ̀yin ọmọ àlè onírankíran, ìrankíran lẹ padà lẹ́yìn rẹ̀. Ẹ̀yin ọmọ àlè ọmọ Fúlàní lẹ padà. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kí Yorùbá bọ́ nínú ìnira. Ẹ̀yin ènìyàn lásán. Gbogbo bí tẹ́ ẹ rìn dé, ó ní lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ sì ṣèpàdé, ó ní lọ́wọ́ mi. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Wàá sun ẹkún jáde láàrin wọn. Ilé ògbá, ìta ògbá, oní òkẹ́yìn rẹ wẹ́. Ilé ògbá, ìta ògbá ló máa kẹ́yìn rẹ sí ẹ kó rí bẹ́ẹ̀. Nígbà kan, hey, Ìgbòho sà, owó ọba dámì. Wọ́n wá gbọ́nà ẹ̀yìn wá sí ẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n fọ ọpọlọ ẹ dáadáa, wọ́n gbọ́nà ọ̀dọ̀ ẹ wọlé. Wọ́n gba ọ̀nà ọ̀dọ̀ rẹ wọlé sí ẹ kó rí bẹ́ẹ̀. Má jẹ́ ń tàn ọ́, wọn ò lè fi wọn ní nǹkan kan. Wọ́n ti mọ̀ yí pé ọ̀dàlẹ̀ ni ọ́, wọ́n gbọ́dọ̀ ẹ wọlé ni. Kò sí nǹkan tí wọ́n lè ṣe tí wọ́n fi hàn ọ́. Ọ ní ìyá ò pè ọ́, ìyá ò ṣe pè ọ́. Ìyá ò ó tún mọ̀ pé ọ̀dàlẹ̀ ni ọ́, kò lè pè ọ́.
Gbogbo bí ẹ ṣe yan àwọn adelé sẹ́yà pé ọ́ sọ yẹ kó rí bẹ́ẹ̀, ó rí pé ó ti tẹ́. Ìwọ àti ìyá rẹ̀ ó ti rí ẹ ti tẹ́. Nígbà tí ìyá yẹn tó yan gbogbo àwọn wèrè ara yín, ọlọ́ọ̀mọ̀ bí ìyá ṣe yan àwọn tó yàn, ó mọ̀ páyẹ̀ ti bàjẹ́, ó mọ̀ páyẹ̀ ti bàjẹ́, ó mọ̀ bí ìyá ṣe yan ìyá ó sì yá ìyá dúgbò ní tìrí. Wọ́n wá ń lò ọ́ ọ̀ pé ohun èlò àyálò ni ọ́ tí ẹ kó rí bẹ́ẹ̀, ohun èlò àyálò tí wọ́n pàtì ni ọ́ tí ẹ kó rí bẹ́ẹ̀, ohun èlò àyálò ni ọ́. Gbogbo ẹnu tó ń lé pátápátá pátápátá, níbo ló wá yọrí sí lónìí? Ẹ́ wọ́n bà tiẹ̀ jẹ́ pátápátá tí ẹ kó rí bẹ́ẹ̀, wọ́n máa bà tiẹ̀ jẹ́ láì kẹyọ̀ kan, wọ́n á balẹ̀ ayé ẹ jẹ́. Onítìrí tó pè ní ìyá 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 òfò, ìyá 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 àdánù. Oh God, ó máa ṣe o, ó máa ṣe o, ó dùn mí fún ọ sí ẹ kó rí bẹ́ẹ̀, ó má dùn mí o. Oh God, bó o ṣe bẹ̀rẹ̀ dáadáa sọ ẹ kó rí bẹ́ẹ̀, o sì parí ẹ̀, o parí ìrìn àjò ẹ sínú ẹkún. Sọ ẹ kó rí bẹ́ẹ̀, o parí ìrìn àjò rẹ síbi àbámọ̀. Oh God, ìyá yín parọ́, ó fọlọ́run parọ́, ègún Ọlọ́run bẹ lórí yín. Sọ ẹ kó rí bẹ́ẹ̀ àti ìyá rẹ̀, ìgbà tí sọ ẹ kó rí bẹ́ẹ̀ kò ní ìyá mọ́ ló ṣe yan ìyá, ló ṣe fi dúpẹ́ Onítìrí ṣèyá. Mo máa ń sọ gbólóhùn ọ̀rọ̀ kan, ẹnìkan dáhùn níjọ́ sí, ó ní ìyá òun ló ní tìrí. Mo dúpẹ́. Ó ní ìyá òun ló ní tìrí, òun ló dẹ̀jẹ̀ sí òun lórí, òun náà dà lónìí. Ẹ tó ní ìyá òun ló ní tìrí, òun rẹ ló bí òun. Arákùnrin yẹn ó ti sọ ìyá rẹ̀ nù, ó wá ń pe Onítìrí ní ìyá rẹ̀. Ẹni òfò àtẹni àdánù, aṣẹ́wó sọnù, àwọn jàgùdà ń wá ká, ẹni ègbé ń wẹ́ni àdánù. Ẹ̀yin ọmọ àrùn kíran játijàti jálajàla wọ̀nyí, ẹkún ló máa gbọ̀rọ̀ yín, ló máa gbẹ́yìn ọ̀rọ̀ yín, kò síbi tẹ́ ń lọ. Ẹ dalẹ̀ ọmọ Adéyẹmọ. Oh God, Ṣẹ́gun, you are blessed. Ẹ dalẹ̀ ọmọ Adéyẹmọ, tẹ́ ẹ fi wọlé sùn ẹ̀ ní nísìnyí. Ẹnbẹ́sílà salola, ẹ dalẹ̀ ọmọ Adéyẹmọ. Sọ yẹ kó rí bẹ́ẹ̀, ọ̀dàlẹ̀ bàbá Akíntóyè, ọwọ́ àná họ fún bàbá Akíntóyè. Mi ò tí ì jáde fún ọ tán o, mi ò tí ì jáde fún ọ tán. Màá jáde pẹ̀lú ègún fún ọ Onítìrí. Prógámù tó ò tí ì gbọ́ rí, màá jáde fún ọ pẹ̀lú ègún, màá jáde fún ọmọ ẹ pẹ̀lú ègún. Gbogbo ọmọ tó fi inú ẹ bí, màá fi wọ́n gégùn. Torí pé Bíbélì ní kí ẹnikẹ́ni má ṣe yọ wá lẹ́nu mọ́. Kí ló dé tó ń yọ bàbá Akíntóyè lẹ́nu? Wọ́n wá ló họ́. Oh God, igbe ìráhùn ló máa kúnnú ìbọn, nìbọn máa ń sọ jáde. Wàá ráhùn kó láyé lónítìrí. Ìbọn máa ń ráhùn wọgbó ni Onítìrí, wàá ráhùn kó láyé. Tọmọtọmọ rẹ máa ráhùn kó láyé ni. Oh God, ọ̀pọ̀lọpọ̀ ń gbàdúrà kó ní bàbá Akíntóyè, kí bàbá wọn dàgbà bẹ́ẹ̀. Ẹ̀yin ẹni òfò, ẹni ìranù wọ̀nyí, mò ń retí o. Adelé yìí mò ń retí, senator tẹ́ yàn, chairman tẹ́ yàn, mò ń retí ẹ̀. Ìwọ dáhùn, ọní ọ̀rùn bọ́mọ Yorùbá ni mí. Ìwọ tó pè níjẹta báwo bọ́mọ Yorùbá ni mí, ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀ mọ́ ẹ̀ sọmọ Yorùbá. Akíìmù kìíní kan ló ń jẹ́. Bọ́ ọba jọmọ Yorùbá, bí bẹ́ẹ̀ sì jọmọ Yorùbá, ẹ̀yin ọmọ àlè ọmọ Yorùbá ni. Oh God.
Ee, èsì o, wàá kú dànù, wàá rún dànù. Èsì o, tá a bá tẹ̀ ń gbélé àjòjì, àwọn òsọ́lé bàbá wa nù. Ọ̀rí kí n ṣèdè mí lẹ́nu Àkímù, àbí kí lórúkọ rẹ̀ ti ń jẹ́? Ọmọ oníbi níran làwa yìí, ọmọ oníbi níran òní àwa. Tá bá ní Yorùbá, Yorùbá gidigidi ni àwa. Ẹ̀yin ọmọ àlè, tẹ́ ẹ̀ bá yọ ọmọ àlè ní ẹ̀ẹ́dọ̀mi àlàáfíà rú, ẹkún lè máa sùn gbẹ̀yìn. Kábíyèsí Onítìrí àǹkó and group, ẹ máa sunkún gbẹ̀yìn. Mo bá ń bẹ́ tiẹ̀. Kí ni kan fẹ́ sọ fún kí tó máa lọ? Èèrà ò lè rí ọmọ Adéyẹmọ. Ẹni tọ́lọ́run gbéga, ẹ fẹ́ fà sílẹ̀, kò ṣeé ṣe. Ẹni Ọlọ́run dá kò ṣe farawé. Ọmọ Adéyẹmọ ò ṣe farawé. Tàkúté tẹ́ ẹ dẹ fún ni, ara yín ni ó mú. Yorùbá wọ́n sọ̀rọ̀, wọ́n pòwe, wọ́n ní iná tá a dẹ́lẹ̀ fún gúnugún ni, ẹyẹ míì ní òjò. Ibi tẹ́ ẹ̀ ti lọ sí agbára, gbogbo ẹ̀ ni wọ́n ń sọ fún wa. Ẹ̀yin ọmọ ti rí. Ẹ jẹ́ ẹ sọ̀kan fún yín. Ẹ lọ sí Ìjẹ̀bú Òrù, ẹ lọ dárúkọ ọmọ Adéyẹmọ níbẹ̀. Kí ni bàbá yẹn sọ fún yín? Bá a bá wà ní tá a bá wà lórílẹ̀‐èdè míì, gbogbo ẹ̀ là ń gbọ́. Ìgbà tẹ́ ẹ lọ sí Ìjẹ̀bú Òrù, kí ni bàbá yẹn sọ fún yín? Ẹ dákun, ẹ bá mi sẹ́ẹ̀lì sáwọn Onítìrí. Ìgbà tẹ́ ẹ dárúkọ Sunday ọmọ Adéyẹmọ fún bàbá yẹn ní Ìjẹ̀bú Òrù, mo bẹ̀ yín, àbí kò sí Ìjẹ̀bú Òrù? Ẹ̀yin olólùfẹ́ Sunday Igboho, mo bí lẹ́ẹ̀kan sí, ṣé Ìjẹ̀bú Òru àbí kò sí? Tó bá wà, ẹ bá mi táìpù ẹ̀kọ́ ní Ìjẹ̀bú Òru wà. Tí ò bá gbé ní ẹni yẹn parọ́ ni. Bí Ìjẹ̀bú Òru bá wà, ẹ jẹ́ mọ̀. Ìjẹ̀bú Òru wà, ẹ ṣe ìyá mi. Nígbà tẹ́ lọ sí Ìjẹ̀bú Òru, ẹ dárúkọ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho sà, ẹ dárúkọ Kóyèkí. Ẹ máa gbọ́ mi dáadáa o. Nígbà tẹ́ ẹ débẹ̀, ẹ dárúkọ Yorùbá Wuyì, ẹ dára bó lẹ sọ yèyé dára bí wọ́n dárúkọ rẹ̀. Kí ni bàbá ń sọ fún yín? Bàbá ni ẹ tẹ̀síwájú, ó láwọn ọmọ òun ni. Owó tẹ́ ẹ fún bàbá, ẹ mọ̀ lẹ́gbàá mọ̀. Owó tẹ́ fún bàbá níjẹ̀bú Òru, ẹ̀ lè gbà mọ̀. Kí ni Kóyèkí ṣe fún yín? Yèyé dára tẹ́ dárúkọ níjẹ̀bú Òru, kí ló ṣe fún yín? Yorùbá Wuyì, kí ló ṣe fún yín? Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà, kí ló ṣe? Kí ni bàbá Akíntóyè ṣe? Bàbá òun ní àwọn ọmọ mi ní òun ò lè ṣe ìkàfà ọmọ òun. Ẹni tó pè mí bó ṣe wí nìyẹn. Dídákẹ́ mi tó jọmọ̀ kọ́. Kábíyèsí Ọlọ́run Elédùmarè, oh God. Ibi tẹ́yìn márààrún lọ ní Ìjẹ̀bú Òru, bàbá yẹn dójú tì í jáde. Bẹ́ẹ̀ ṣe wọ̀ bẹ̀rẹ̀ ṣe pè mí pé àwọn kan báyìí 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 wá. Hey. Oh God. Bàbá yẹn wọ́n nínú gbólówà ló kọ́lé ẹ̀ sí. Àwọn tó bá mọ̀ Ìjẹ̀bú Òru, wọ́n ti mọ bàbá tí mò ń sọ yìí. Ẹ wá ń wá gbára káàkiri. Ọmọ Adéyẹmọ, agbára Ọlọ́run ló ń lò ó, ó gbẹ́kẹ̀lé Ọlọ́run ni. Ibi tẹ́ ẹ bá dé lónìí, tẹ́ ẹ bá dé, wọn lọ́mọ àwọn ọmọ Adéyẹmọ.
Ẹ ti tẹ́ o. Tí bá wà ní orílẹ̀-èdè mìíràn, a ní àwọn CID ní àárín yín táǹpẹ̀ ní ọ̀tẹlẹ̀múyẹ́, ó wà láàrin yín tó jẹ́ tiwa. Òpè ní yín, òpè ní wọ́n ò, wọn ò mọ duwórí. Òpè ní wọ́n ò, wọn ò mọ duwórí. Àjànàkú yọ lókèrè, ẹ lọ mọ́rẹ́ dání. Èyí kọjá ẹran à ń fọ pálù, èyí kọjá ẹran à ń fọ pálù. Òpè níyìn o, ẹ ò mọ duwórí.